Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tiyín ó mọ̀ bá a di sí i làwa ṣe wà ní hàn níkànnì amílẹ̀ jẹjẹ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni ìròyìn ojú òhun tó ní ó mọ̀ dé sétí gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ́. Ẹ má miss ẹ̀.
Bí ikún bá mọ̀ póhun tó dùn ún pa ni, ikún ìbá ṣọ́ra fún ọ̀gẹ̀dẹ̀ ní jíjẹ, kò bá yan ohun àdídùn lọ́tàá, kò bá lè pẹ́ láyé bíi ẹdun. Kọ́lọ́run kó jọ̀ọ́ kó ṣọ́ wa. Ìdílé tágbèrè bá wà tàbí ìdílé kan tó jẹ́ pé ìfẹ́ ò dúró, bó sì jẹ́ nílé iṣẹ́ ni kò sí ìfẹ́, irú ilé iṣẹ́ bẹ́ẹ̀, irú àwùjọ bẹ́ẹ̀, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ kì í pẹ́ túká. Ẹ jẹ́ á gba ìfẹ́ láàyè kátakété fún ohun tí ń ṣe ibi ká lè tètè gòkè ẹ̀sìn mìíràn. Ẹ wò ó, ẹ jẹ́ a máa kíra wa káàbọ̀ lákọ̀tun sórí ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ológìní wa ti gàjà ojú ẹ̀ tó lé òtòkò níbi tí a ti mú àwọn ìròyìn tí wọ́n ti súyọ lójú àwọn ìwé ìròyìn wa gbogbo tí a ti mú wọn wá. Fàlí ó yàtọ̀ sí fáìlì, bẹ́ẹ̀ ni a lè fi òjò ká fi pe òjò. Ọ̀tọ̀ọ̀tọ̀ lòjò àti òjò, orúkọ lòjò, òjò ló ń rọ̀. Ìyàtọ̀ wà láàárín àwọn ìròyìn káàkiri lójú òpó. Tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn tó jẹ́ àwọn ìròyìn láti inú ìwé ìròyìn ìkànnì yìí, ìyẹn Al Ìyámọ̀yé, ó dúró dáadáa, ó mọ́lẹ̀ létí, ó dùn ún wò rekete. Ibẹ̀ lẹ ti máa gbọ́ àwọn ojúlówó ìròyìn tó jẹ́ ojúlówó gidi. Ẹ wò, ẹ má jẹ́ adé ìnàpẹ̀nu, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa máwọn kókó ìròyìn yẹn láàárọ̀ yìí bá a ṣe kó wá. Lápá bí ìròyìn àkọ́kọ́ rèé o. Àwọn gómìnà tẹ́lẹ̀ rí mẹ́rin, obìnrin méje àti àwọn 17 míì ló wà nínú orúkọ àwọn alákòóso tuntun tí aláṣẹ Bọ́lá Tinubu yàn. Ojú òpó ìwé ìròyìn Daily Independent lẹ́ẹ̀ tí gbọ́. Ẹ máa retí àwọn orúkọ àwọn alákòóso mìíràn láwọn ọjọ́ díẹ̀ sásìkò yìí. Iléeṣẹ́ ààrẹ ló sọ bẹ́ẹ̀, wọ́n ní ó tán lẹ́nu okùnkùn láti ojú òpó ìwé ìròyìn The Nation. Ìdí rèé tí a ṣe fi kún orúkọ àwọn nǹkan tí wọ́n ti ní lẹ́ka ètò ẹ̀kọ́, àwọn ipò tí wọ́n ti dì mú, àwọn ìrírí wọn tí a ṣe fi sínú orúkọ tí a kọ jáde gẹ́gẹ́ bí orúkọ àwọn alákòóso. Gbàjàbíàmílà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Shettima yóò fojú rinjú pẹ̀lú aláṣẹ orílẹ̀-èdè Russia ìyẹn Putin lónìí gangan. Ojú òpó ìwé ìròyìn Daily Trust lélẹ́yìí wà. Láti inú ìwé ìròyìn The Punch, lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ orí epo tí wọ́n yọ, ìjọba àpapọ̀ gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn láti ṣe àgbéyẹ̀wò lílo kẹ̀kẹ́, bóyá kẹ̀kẹ́ rálì àbí kẹ̀kẹ́ ológere, ẹ ṣáà náwó mú kàn ń bẹ̀, nítorí wọ́n ní bápá ò bá ṣe ṣán àáká lórí ni ò. Lójú òpó ìwé ìròyìn The Punch. Ẹgbẹ́ àwọn oníṣègùn òyìnbó ń béèrè fún àdéhùn àgbọ́ra-ẹni-yé láàárín àwọn àtijọba àpapọ̀ wípé bí ẹ ṣe buwọ́lu 25,000 náírà gẹ́gẹ́ bí owó òṣìṣẹ́ lẹ́ka ètò ìlera, ẹ jẹ́ kó wà nínú àkọsílẹ̀ o. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí wà. Iléeṣẹ́ ọlọ́pàá wọ́n tọ́lẹ̀ láfọlọ́nṣẹ̀rí láti pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ ẹnìkan tó jẹ́ wípé ó máa ń sábà ṣe àwọn eré oníṣe kéékèèké láti máa dẹ́rìn pani, ìyẹn skit maker, tí látàrí wípé ó wọ aṣọ ìdánimọ̀ ọlọ́pàá lọ́nà èyí tó tàbùkù bá iṣẹ́ wọn. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Bákan náà, àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè wa Nàìjíríà, àjọ tó ń dáàbò bo ààbò lójú pópó àti àwọn míì sọ wípé àwọn yóò ṣiṣẹ́ pọ̀ láti túbọ̀ mú kí owó tí à ń pa wọlé lórílẹ̀-èdè yìí kó túbọ̀ rú gọ́gọ́ sí i. Àwọn á sì wá gbòdẹkùn tí ṣíṣe fàyàwọ́ ọkọ̀ wọlé sórílẹ̀-èdè yìí. Ojú òpó ìwé ìròyìn Punch ní eléyìí náà wà. Ilé ẹjọ́ ti wọ́gi lé ìbéèrè tuntun tuntun èyí tí ikọ̀ elétò ààbò abẹ́lé DSS tí wọ́n ń béèrè wípé àwọn fẹ́ fi Emefiele pamọ́ fún ọjọ́ 14 míì nílé ẹjọ́ náà bá wọ́gi lé ìbéèrè yìí lójú òpó ìwé ìròyìn Vanguard. Lórí owó ìrànwọ́ epo tí wọ́n yọ, ẹ ṣẹ́wélé àbá tẹ̀ ń gbé Láti gùnlé ìyanṣẹ́lódì káàkiri orílẹ̀-èdè yìí. Àjọ kan ni wọ́n ń rọ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí ni wọ́n ń pàrọwà yìí fún wọn lójú òpó ìwé ìròyìn Tribune. Eléyìí náà, àwọn mọ̀lẹ́bí kan ni wọ́n ti ń béèrè fún ìdájọ́ òdodo lọ́wọ́ ilé ẹjọ́ níbi àjọ tó ń gbógun ti gbígbé egbògi olóró àti lílò rẹ̀ bí wọ́n ṣe pa àwọn méjì kan nílùú Èkó. Lójú òpó ìwé ìròyìn Punch ní kúlẹ̀kúlẹ̀ ìròyìn wà. Ẹ má jẹ́ àtòrí àwíjàre kí tó lọ tán lẹ́nu. Àwọn kókó ìròyìn tí a máa ní àǹfààní láti gbọ́ lórí ìròyìn ojú ń tó láàárọ̀ yìí rèé. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé, ìròyìn ń tẹ̀síwájú. Ẹ má gbàgbé wípé ìkànnì Àlìyámọ́yé TV and Radio òun náà lẹ̀ ń gbọ́ yìí, tẹ̀ sí ń wò rekete lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi, Ṣàgá Òkúmàsì, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ṣàgá. Ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gba ìfẹ́ wọṣọ yìí ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ Ziana. House of Ziana, the name fashion. Quality lówó Turkey wears, Egypt and Malaysia clothing, designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ tọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Ojú mi ń ṣe kámi-kàmì-kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́lò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. Ziana gbogbo ẹ̀rà House of Ziana wà. Ọlọ́run Saint Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana 688, House of Ziana, ilé ìtọ́júlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì láfẹ́ tó gba gbogbo.
Thousands abroad. To those who work in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. Successfully without stress and visa. Do you want permanent residential visa? Visiting Asia, Africa. It's no big deal to us. At years of experience and expertise, value your visa for you to UK, US within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithful. 4. Consult us at number 9 South Street behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 080 270 or 0806 406. Stop wasting money and
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà. Ó yá, ẹ jẹ́ a bẹ̀rẹ̀ sí máa mú àwọn ìròyìn yẹn báyìí. Àwọn gómìnà tẹ́lẹ̀ rí mẹ́rin, àwọn obìnrin méje àti àwọn 17 mìíràn ni wọ́n wà nínú orúkọ àwọn alákòóso tí aláṣẹ Bọ́lá Tinubu tí wọ́n kọ sílẹ̀ lójú òpó ìwé ìròyìn Daily Independent. Orúkọ àwọn tí wọ́n jẹ́ aṣòfin ọ̀hún òun náà ni ẹni tó jẹ́ olórí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa, Godswill Akpabio, ni ó tẹ́wọ́ gbà tó sì kà síta, ìyẹn ní àkókò ìjókòólé lọ́jọ́bọ̀. Àwọn orúkọ ọ̀hún láti apá àríwá ìlà oòrùn orílẹ̀-èdè yìí láti rí Yusuf Maitama Tuggar láti ìpínlẹ̀ Bauchi, Ali Pate láti ìpínlẹ̀ Bauchi bákan náà, Abubakar Kyari láti ìpínlẹ̀ Borno, Sani Abubakar Danladi láti ìpínlẹ̀ Taraba. Láti àríwá ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí, Badaru Abubakar láti ìpínlẹ̀ Jigawa, Nasiru Ahmed El-Rufai láti ìpínlẹ̀ Kaduna, Ahmed Dangiwa láti ìpínlẹ̀ Katsina, Hannatu Musawa láti ìpínlẹ̀ Katsina, Bello Mohammed Goronyo láti ìpínlẹ̀ Sokoto. Láti apá àríwá àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè yìí, Lateef Fagbemi láti ìpínlẹ̀ Kwara, Mohammed Idris láti ìpínlẹ̀ Niger, Imaan Sulaiman Ibrahim láti ìpínlẹ̀ Nasarawa, Joseph Utsev láti ìpínlẹ̀ Benue. Láti apá gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí láti rí Olúbùnmi Túnjí Òjó láti ìpínlẹ̀ Ondo, Délé Aláké láti ìpínlẹ̀ Èkìtì, Ọláwálé Ẹdùn láti ìpínlẹ̀ Ògùn, Waheed Adébáyọ̀ Adélábù láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Láti apá gúúsù gúúsù orílẹ̀-èdè yìí, Nyesom Wike láti ìpínlẹ̀ Rivers, Abubakar Momoh láti ìpínlẹ̀ Edo, Betta Edu láti ìpínlẹ̀ Cross River, Ekperikpe Ekpo láti ìpínlẹ̀ Akwa Ibom, Stella Okotete láti ìpínlẹ̀ Delta, John Enoh láti ìpínlẹ̀ Cross River. Bákan náà, láti apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè yìí láti rí Uche Nnaji láti ìpínlẹ̀ Enugu, Doris Aniche Uzoka láti ìpínlẹ̀ Imo, David Umahi láti ìpínlẹ̀ Ebonyi, Nkeiruka Onyejocha láti ìpínlẹ̀ Abia, Uju Kennedy Ohanenye láti ìpínlẹ̀ Anambra. Kúlẹ̀kúlẹ̀ àwọn orúkọ yìí nínú ìwé ìròyìn Daily Independent ló wà, níbi tí àwọn gómìnà mẹ́rin tẹ́lẹ̀ rí, àwọn obìnrin méje àti àwọn 17 míì ni wọ́n wà lára àwọn alákòóso tuntun tuntun èyí tí aláṣẹ Bọ́lá Tinubu forúkọ wọn ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa lánàá. Ojú òpó ìwé ìròyìn Daily Independent lẹ́ẹ̀tì rí kà. Mo sì ń retí orúkọ àwọn tí wọ́n jẹ́ alákòóso tí wọ́n fẹ́ yàn láwọn ọjọ́ díẹ̀ sásìkò yìí. Iléeṣẹ́ aláṣẹ ni wọ́n tàkòtò ọ̀rọ̀ yìí sóde lójú òpó ìwé ìròyìn The Nation. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ tí aláṣẹ, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló ti fi ìdánilójú hàn wípé àkọsílẹ̀ orúkọ àwọn mìíràn tí wọ́n jẹ́ alákòóso tí wọ́n sì máa yàn ló jẹ́ pé wọn yóò fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa láwọn ọjọ́ díẹ̀ sí láti lè fi kún iye òǹkà àkọsílẹ̀ orúkọ àwọn tí wọ́n ti kọ sílẹ̀ ọ̀hún. Gbàjàbíàmílà ló ta kẹ́sẹ́ ọ̀rọ̀ yìí jáde lákòókò tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ nílé aláṣẹ tó wà nílùú Àbújá lẹ́yìn tí aláṣẹ Bọ́lá Tinubu tí wọ́n ti fi orúkọ ọ̀hún lélẹ̀, ìyẹn orúkọ àwọn alákòóso, àwọn tí wọ́n yàn fún alákòóso ọ̀hún tí wọ́n tó 28 tí wọ́n ti filẹ̀ fáwọn aṣòfin. Nígbà tó ń ṣàlàyé lórí ìgbésẹ̀ èyí tí wọ́n fi yàn wọ́n, ó ní eléyìí wọ́n ṣe àyẹ̀wò lọ́rìn kìnìún ọ̀rí kìnìún, wọ́n sì bójú wò dáadáa kó tó di wípé wọ́n yọ gbogbo àwọn tí wọ́n yàn. Gbàjàbíàmílà wá sọ wípé orúkọ ọ̀hún náà ló ṣeé ṣe kí àfikún dé bá o lẹ́yìn tó jẹ́ wípé àwọn bá tún ti gbé ọ̀rọ̀ ọ̀hún yẹ̀wò sọ́tún àti sósì, àti wípé àwọn tí kò ṣe ọ̀jẹ̀lú nìkan àti àwọn tí wọ́n nímọ̀ dáadáa nípa ọ̀rọ̀ òṣèlú àti àwọn èèyàn tí wọ́n ní ìyè àti làákàyè dáadáa tá a bá ń sọ̀rọ̀ nípa ẹ̀ka òjẹ̀ka, òun ni àwọn kó sínú àwọn orúkọ ọ̀hún láì tiẹ̀ fi àwọn ipò, àwọn ìrírí àti àwọn nǹkan tó ní lẹ́ka ètò ẹ̀kọ́ láì fi sínú orúkọ wọn ní. Ṣùgbọ́n láìpẹ́ yìí àwọn á tún ṣe àfikún orúkọ èyí tí wọ́n ti fi ṣọwọ́ sílé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún. Ojú òpó ìwé ìròyìn The Nation òun náà lélẹ̀, ẹ máa retí àkọsílẹ̀ orúkọ àwọn alákòóso míì láwọn ọjọ́ díẹ̀ sásìkò yìí. Iléeṣẹ́ ààrẹ ló sọ èyí di mímọ̀ lójú òpó ìwé ìròyìn The Nation. Ìdí rèé tí a ṣe fi àfikún àwọn ìrírí, àwọn ipò àti àwọn nǹkan tí wọ́n ní lẹ́ka ètò ẹ̀kọ́ mọ́ orúkọ àwọn alákòóso tuntun tí a ṣẹ̀ fi ṣọwọ́ ọ̀hún. Gbàjàbíàmílà ló sọ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune. Aláṣẹ Bọ́lá Tinubu ló jẹ́ pé wọn ò fi àkọsílẹ̀ àwọn ìrírí, àwọn ipò àti àwọn ẹ̀ka ètò ẹ̀kọ́ ìpele tí àwọn alákòóso tí wọ́n fi orúkọ wọn ṣọwọ́ ni wọ́n fi sínú orúkọ wọn, léyìí tó jẹ́ pé wọ́n fi ṣọwọ́ sí ilé ìgbìmọ̀ aṣòfin àgbà ilé wa, tí ó sì jẹ́ wípé wọ́n ní wọ́n ní àǹfààní àti òmìnira láti rò ó dáadáa kí wọ́n sì ṣe ìjẹ́rìísí orúkọ ọ̀hún. Ẹni tó jẹ́ olórí àwọn òṣìṣẹ́ tí ó jẹ́ ti aláṣẹ lórílẹ̀‐èdè yìí, ìyẹn Fẹ́mi Gbàjàbíàmílà, ló ṣípayé èyí lákòókò tí wọ́n ń fi ọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó ṣàlàyé wípé ìdí tí wọ́n ṣe fi àwọn ìrírí àti àwọn nǹkan tí wọ́n ní lẹ́ka ètò ẹ̀kọ́ tí wọ́n ṣe fi sí ni pé kó má bàa dá wàhálà sílẹ̀ fún aláṣẹ, ìyẹn nígbà tí wọ́n bá yí ọkàn wọn padà lẹ́yìn tí wọ́n bá ti ṣe àyẹ̀wò fún àwọn tí wọ́n yàn ọ̀hún. Bákan náà ló sọ wípé ṣe rí àwọn nǹkan tí wọ́n sọ wípé àwọn ìrírí tí wọ́n ní lẹ́nu iṣẹ́ àti lẹ́nu ẹ̀ka ètò ẹ̀kọ́ yìí, òun náà ló jẹ́ pé bẹ́ẹ̀ ni àwọn mọ̀ọ́mọ̀ máa fi sí ni, nítorí eléyìí Kì í ṣe wípé láti mọ kúlẹ̀kúlẹ̀ nípa wọn nìkan, ṣùgbọ́n kó tó di wípé àwọn yan èèyàn gẹ́gẹ́ bí adarí ìlú, ó ti ní nǹkan tí wọ́n ti rí lára ẹni bẹ́ẹ̀ àti wípé wọ́n ti ṣe àyẹ̀wò fúnra ẹni bẹ́ẹ̀ ni kó tó di pé wọ́n padà yàn án. Ojú òpó ìwé ìròyìn Tribune ní kẹ́ ẹ mú o lórí ìdí tí wọ́n fi fi àwọn ìrírí lẹ́ka ètò ẹ̀kọ́ àti lẹ́nu iṣẹ́ sórúkọ àwọn tí wọ́n yàn ọ̀hún. Gbàjàbíàmílà ló sọ bẹ́ẹ̀. Mo ta kọ́ṣọ́ lọ sínú ìwé ìròyìn Daily Trust báyìí. Shettima yóò fojú rinjú pẹ̀lú aláṣẹ Putin. Ojú òpó ìwé ìròyìn Daily Trust ló wà. Igbákejì aláṣẹ orílẹ̀-èdè yìí, Kashim Shettima, ni ló jẹ́ pé láìpẹ́ yìí yóò fojú rinjú pẹ̀lú aláṣẹ, ìyẹn ààrẹ orílẹ̀-èdè Russia, ìyẹn Vladimir Putin, lórí wípé wọ́n wà ní ó wà lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú kan, ìyẹn St Petersburg, tó jẹ́ olúùlú orílẹ̀-èdè ọ̀hún. Shettima ló jẹ́ pé ó ń ṣojú aláṣẹ Bọ́lá Tinubu níbi ìpàdé àpérò tó jẹ́ ti ilẹ̀ Áfíríkà àti orílẹ̀-èdè Russia tó ń lọ lọ́wọ́, léyìí tó jẹ́ pé gbogbo àwọn adarí láwọn orílẹ̀-èdè ni wọ́n wà níbi ìpàdé àpérò ọ̀hún tó jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú ẹ̀ láàrin ilẹ̀ Russia àti ilẹ̀ Áfíríkà, léyìí tó dá lórí ètò ọrọ̀ ajé àti ìgbáyégbádùn ọmọ ènìyàn, láti wo àwọn ọ̀nà ọgbọ́n àtinúdá láti túbọ̀ mú ìbáṣepọ̀ láàrin orílẹ̀-èdè Russia àti àwọn ilẹ̀ orílẹ̀-èdè Áfíríkà, àwọn orílẹ̀-èdè tó wà nílẹ̀ Áfíríkà míì, láti túbọ̀ mú ìbáṣepọ̀ wọn kó túbọ̀ dánmọ́rán, kó sì rú gọ́gọ́ sí i, láti rí i pé àwọn àǹfààní míì àti àjẹmọ́nú náà kò tún wáyé. Òun náà ni ó fà á tí igbákejì aláṣẹ ṣe lọ ṣojú aláṣẹ orílẹ̀-èdè yìí, ìyẹn Bọ́lá Tinubu, níbi ìpàdé àpérò ọ̀hún tó wáyé ní olú orílẹ̀-èdè Russia. Níbi wọ́n ṣe ń fi ojú rinjú báyìí, Shettima fojú rinjú pẹ̀lú Putin. Ojú òpó ìwé ìròyìn Daily Trust òun náà ni ìròyìn eléyìí ló wà. Mo tún lọ mo náwó gan ìwé ìròyìn Punch báyìí, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ti tọ́lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí wípé àwọn yóò rí dájú pé àwọn pàkọ́ lẹ́yìn ẹsẹ̀ ẹnìkan tó máa ń ṣe àwọn eré oníṣe kéékèèké láti máa fi dẹ́rìn pani tí a mọ̀ sí skit maker, látàrí pé ó wọ aṣọ ìdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lọ́nà tó tàbùkù bá iṣẹ́ ọ̀hún. Lójú òpó ìwé ìròyìn Punch ní àkọlé ìròyìn eléyìí ti hàn gbangba-gbàngbà. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn yóò ṣe ìwádìí gbajúgbajà adẹ́rìnpòṣónú ọ̀hún, ìyẹn Abdulgafar Abiola, tí gbogbo èèyàn mọ̀ sí Cute Abiola, wípé ó ṣeé ṣe o kí wọ́n fojú ẹ̀ balẹ̀ ẹjọ́, kí wọ́n sì pàkúrọ̀ lẹ́yìn ẹsẹ̀ wípé ó lo aṣọ èyí tó jẹ́ ti ìdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá lọ́nà tó tàbùkù bá iṣẹ́ ọ̀hún. Nígbà tó ń sọ̀rọ̀, wọ́n ní láìpẹ́ yìí òun náà ló jẹ́ pé adẹ́rìnpòṣónú ọ̀hún, ìyẹn Abiola, ó gba orí òpó ayélujára lọ, ìyẹn lógúnjọ́ oṣù keje ọdún tá a wà yìí àti ọjọ́ 24 oṣù yìí, níbi tó ti wọ aṣọ ọ̀hún láti máa fi tàbùkù bá iléeṣẹ́ ọlọ́pàá, tó sì ń wo àwọn ìwà èyí tó jẹ́ pé ó kéré àjọ ọ̀hún, tó fi mọ́ wípé ó ṣàfihàn àìbọ̀wọ̀ fún aṣọ yẹn àti iṣẹ́ ọlọ́pàá. Ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúmúyìwá Adéjọbí, nínú àtẹ̀jáde kan tó fi síta lọ́jọ́bọ̀ sọ wípé Abíọ́lá ó ti lùgbàdì òfin abala 249, 251, ti èyí tó ní ṣe pẹ̀lú òfin tó ní ṣe pẹ̀lú ìwà ọ̀daràn. Ó ní eléyìí ló fà á tí ó fi jẹ́ wípé túrútú làwọn máa wọ́ lọ sílé ẹjọ́. Bákan náà ló sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ṣáájú ti lu agogo òkìlọ̀ fún gbogbo àwọn tí wọ́n jẹ́ adẹ́rìn-pòṣónú, àwọn tí wọ́n máa ń ṣeré oníṣe kéékèèké láti máa fi dẹ́rìn pani tá a mọ̀ sí skit maker, àti àwọn tí wọ́n ń ṣe sinimá àgbéléwò gbogbo, láti yàgò nínú títàbùkù bá aṣọ ọlọ́pàá àti títàbùkù bá iṣẹ́ ọlọ́pàá, kí wọ́n sì máa hùwà tí ò ní bọ̀wọ̀ fúnṣẹ́ ọ̀hún. Ó ní nítorí ìdí èyí ó ti wá di ẹ̀ṣẹ̀ báyìí wípé ẹnikẹ́ni tó bá ti wọ aṣọ iléeṣẹ́ ọlọ́pàá lọ́nà tó jẹ́ pé ó ṣeré tó jẹ́ pé ó fi tàbùkù bá iṣẹ́ ọlọ́pàá tàbí ó kéré iṣẹ́ ọ̀hún, tí kò fi ọmọlúàbí àti ìbọ̀wọ̀ fún, bákan náà ni kò fi sínú iṣẹ́ ọ̀hún, ó ti di dandan kíru ẹni bẹ́ẹ̀ kò fojú balẹ̀ ẹjọ́. Wọn ní ìdí nìyí o táwọn fi máa gbé Cute Abiola lápá ìyáká lọ sílé ẹjọ́ láti lọ́ọ́ fojú balẹ̀ ẹjọ́ lórí wípé ó wọṣọ ìdánimọ̀ iléeṣẹ́ ọlọ́pàá láti ṣe iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí adẹ́rìn-pòṣónú, tó sì wáá lo aṣọ òun náà lọ́nà tó tàbùkù. Ojú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí ló wà láàárọ̀ yìí o. Lójú òpó ìwé ìròyìn Punch náà sì lélẹ́yìí, níbi tí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí, Custom, àti àjọ tí wọ́n rí sí ààbò lójú òpópónà FRSC ni wọ́n ti ní àwọn jọ máa ṣiṣẹ́ pọ̀.
Láti túbọ̀ mú owó tí wọ́n ń wọlé lórílẹ̀‐èdè yìí kó túbọ̀ gbé pẹ́ẹ́lí sí i, àwọn á sì wá gbòdẹ́kun ti bí wọ́n ṣe ń ṣe fàyàwọ́ ọkọ̀ wọ orílẹ̀‐èdè yìí. Ojú òpó ìwé ìròyìn Punch. Àjọ tó ń rí sí ètò ààbò lójú pópó àti àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí lọ́jọ́bọ̀ ni wọ́n ti gùnlé iṣẹ́ alágbára kan àti ṣíṣe àkójọpọ̀ àwọn ọ̀nà èyí tí wọ́n fi máa rí wípé owó ń wọlé dáadáa lórílẹ̀-èdè yìí àti wípé ẹ̀kúnwó àti ìrúgọ́gọ́ dé bá ọ̀nà tí wọ́n fi ń pawó wọlé lórílẹ̀-èdè yìí. Àjọ méjèèjì nínú àtẹ̀jáde tí wọ́n jọ buwọ́lù tí wọ́n ṣàpèjúwe rẹ̀ lóhun tó fẹ́ jọ wípé fífọwọ́sowọ́pọ̀ láti túbọ̀ mú owó tá à ń pa wọlé kó túbọ̀ pé pẹ́ẹ́lí kó sì gbòòrò sí i, àti wípé ètò ààbò yóò túbọ̀ wà káàkiri orílẹ̀-èdè yìí àti wíwá gbòdẹ́kun ti àwọn nǹkan tó mú káwọn máa pàdánù owó tó ń wọlé lórílẹ̀-èdè yìí. Àtẹ̀jáde ọ̀hún náà tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ọ̀gá àgbà tó ń rí sí ìdánilẹ́kọ̀ọ́ aráàlú ní àjọ FRSC ìyẹn Bisi Kazeem buwọ́lù àti ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó jẹ́ alukoro lápapọ̀ fún àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè lórílẹ̀‐èdè yìí, Abdullahi Maiwada, tí wọ́n jọ buwọ́lù sọ wípé ó ti di dandan báyìí bí ìgbà ẹ̀kẹ́ ṣe ń fọwọ́ tilé o láti jọ pawọ́pọ̀ kí wọ́n ṣiṣẹ́ ọ̀hún kí gbogbo nǹkan kó lè sàn wọ́n bọ̀, àti wípé àwọn méjèèjì wọn yóò ṣiṣẹ́ ọ̀hún láti rí i pé ètò owó tá à ń pa wọlé lórílẹ̀‐èdè yìí òun náà ní ẹ̀kúnwó lóde bá. Wọ́n sọ èyí lákòókò tí ẹni tó jẹ́ adelé ọ̀gá àgbà lápapọ̀ fún àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè yẹn Adéwálé Adéníyì tó ṣe àbẹ̀wò lọ sí ọ̀dọ̀ àjọ tó ń ṣirí sí ètò ààbò lójú òpópónà ìyẹn FRSC Dauda Biu ìyẹn lólùléeṣẹ́ àjọ ọ̀hún lọ́jọ́bọ̀. Níbẹ̀ ló ti sọ eléyìí. Àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí àti àjọ tó ń rí sí ètò ààbò lójú pópó FRSC yóò ṣiṣẹ́ papọ̀ láti mú ìrúgọ́gọ́ bá owó tá à ń pa wọlé lórílẹ̀-èdè yìí. Wọn yóò sì wá gbòdẹ́kun ti ṣíṣe fàyàwọ́ ọkọ̀ wọlé lórílẹ̀-èdè yìí. Ojú òpó ìwé ìròyìn Punch ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà lówùúrọ̀ òní. Lójú òpó ìwé ìròyìn Vanguard, wọ́n ní ilé-ẹjọ́ ti dá ẹjọ́ kan nù tómi ìsanwó o àti ketíke nílé ẹjọ́ fi dànù níbi àjọ elétò ààbò abẹ́lé ìyẹn DSS bí wọ́n ṣe ń pè béèrè fún lọ́wọ́ ilé ẹjọ́ wípé àwọn tún fẹ́ fi Emefiele pamọ́ o fún ọjọ́ 14 míì. Nílé ẹjọ́ bá ní họ́wù, ẹ̀yìn nìkan kọ́ ni wọ́n dáyé fún a lè fọwọ́ sí o. Ojú òpó ìwé ìròyìn Vanguard ni ìròyìn ilé wà. Ilé ẹjọ́ ìjọba àpapọ̀ tó ga ìyẹn ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìkàlẹ̀ sílùú Àbújá ni wọ́n ti wọ́gi lé ìbéèrè èyí tí àjọ elétò ààbò abẹ́lé tá a mọ̀ sí DSS tí wọ́n ń béèrè fún lórí ìtẹ̀síwájú láti fi gómìnà ilé ìfowópamọ́ àgbà ilé wa tí wọ́n dá dúró ìyẹn Godwin Emefiele pamọ́ fún ọjọ́ 14 míì. Adájọ́ Hamza Mauzu lọ́jọ́bọ̀ òun náà ló sọ wípé ó dàbí ẹni wípé wọ́n ń tàbùkù bá ilé ẹjọ́ òun ní bí àjọ elétò ààbò abẹ́lé ọ̀hún bó ṣe kọ̀ láti jẹ́ kí wọ́n gba onídùúró ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ tẹ́lẹ̀ rí ọ̀hún àti wípé ó ń lùgbàdì òfin ó sì ń fojú kéré àṣẹ ilé ẹjọ́ ọ̀hún. Àjọ DSS òun náà ló sọ pé látàrí wípé wọ́n ní àwọn ẹ̀rí tuntun tuntun èyí tí wọ́n fẹ́ ṣe àfihàn rẹ̀ tí wọ́n sì ti ká mọ́ ẹni tó jẹ́ gómìnà ilé ìfowópamọ́ tẹ́lẹ̀ rí ọ̀hún lọ́wọ́ ni wọ́n ṣe gbé e lápá ìyàká láti máa bọ̀ ní àgọ́ wọn. Wọ́n wá ń béèrè lọ́wọ́ ilé ẹjọ́ wípé kí wọ́n fi òǹtẹ̀ lu fífi pamọ́ fún ọjọ́ 14 míì léyìí tí wọ́n gbé kawájú ilé ẹjọ́ ọ̀hún ní ọjọ́rú. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé ilé ẹjọ́ da ìbéèrè náà wọ́n dànù ní. Ojú òpó ìwé ìròyìn Vanguard ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wà, ẹ mú kẹsẹ̀rí ẹ̀bẹ̀ já lọ sókè lọ́hùn tá a bá padà dé. Ìròyìn ojú ntó ó ń tẹ̀síwájú láàárọ̀ yìí, ẹ kú kalẹ̀.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ ṣoge tó ló ń kọjá lọ sí. House of Ziana, the name I know when we talk of top quality materials and class. House of Lójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designs lóríṣiríṣi, àwọn tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer films pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ mi. Èmi ni ó rà ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ gbòógì tẹ wá nílò jab àti àbáyà.
lóríṣiríṣi. House of Zion, Gbẹ̀rà, House of Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Zion, 08165 tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì. Gbogbo aláfẹ́ tó gbayì tó ló ń kọjá lọ.
Thousands have been severally in their business. It is a rocket science. That's not our case at Tower without and secure your visa. Permanent residential visa, America, Asia, Africa. It's no big deal. It speaks for you to UK, USA, and Canada within a twinkle of a Muslim faith 4. Consult us at number 9 South South Street, behind Laroy 7 3 3 09. Pay for peace of mind. Talk to Soft Travels and Tour.
Ẹ káàbọ̀ padà sórí ìròyìn ojú ń tó. Ẹ jẹ́ sáré ṣírapá máwọn ìròyìn eléyìí kó tó di pé àtàtà pínṣẹ̀ lórí ìròyìn láàárọ̀ yìí. Lórí owó ìrànwọ́ epo tí wọ́n yọ, ẹ ṣẹ́wélé àbá láti gùnlé ìyanṣẹ́lódì tẹ̀sán pé ó máa wáyé jákèjádò orílẹ̀-èdè yìí. Àjọ kan ló ń rọ ẹgbẹ́ òṣìṣẹ́ bẹ́ẹ̀ lójú òpó ìwé ìròyìn Tribune ṣáájú ọjọ́ 2 oṣù kẹjọ ọdún yìí, léyìí tí wọ́n ní ìyanṣẹ́lódì yóò wáyé káàkiri orílẹ̀-èdè Nàìjíríà tí ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí fẹ́ ṣe. Àgbáríjọ ẹgbẹ́ àwọn kan tí wọ́n ń jà fẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn láwùjọ àti àgbáríjọ ẹgbẹ́ àwọn òṣèlú lórílẹ̀-èdè yìí tí wọ́n rí dájú pé ìṣèjọba rere wà, COSOSAP, ní ẹgbẹ́ ọ̀hún ni wọ́n ti pàrọwà fún ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀-èdè yìí láti jáwọ́ nínú àpọ̀n tí ó yọ kí wọ́n dá mi lákàná. Ẹni tó jẹ́ olùdarí àjọ ọ̀hún lápapọ̀, Ọ̀mọ̀wé Lilian Ene Ogbele, òun ló pàrọwà yìí lọ́jọ́bọ̀ lákòókò ìpàdé àwọn oníròyìn. Bákan náà, ẹgbẹ́ òṣìṣẹ́ òun ni wọ́n ti sọ wípé wọ́n ti fi ọjọ́ léde tí wọ́n sì ti kàn án pa fún ìjọba àpapọ̀ láti ṣe àgbéyẹ̀wò àwọn àfikún, ìyẹn ọ̀nà tí àfikún owó oṣù èyí tí wọ́n ń béèrè fún bó ṣe máa fìdí múlẹ̀, àti àfikún èyí tí wọ́n rí pé wọ orí epo léyìí tí wọ́n ṣàpèjúwe gẹ́gẹ́ bí ohun tí ó tako àwọn aráàlú àti ohun tó jẹ́ ọ̀tá ará ìlú látàrí bí wọ́n ṣe fi kún owó epo ọ̀hún. Wọ́n wá ní kí ìjọba àpapọ̀ kí wọ́n jókòó, kí wọ́n ṣàṣàrò, kí wọ́n sì ṣe àbẹ̀wò àti àyẹ̀wò kínníkínní lórí owó tí wọ́n fi kún owó epo ọ̀hún, nítorí pé ó ní ipa búburú lórí àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ òṣìṣẹ́ àtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ni àjọ tí wọ́n rí sí ẹ̀yìn àjọ àwọn òṣìṣẹ́ wá sọ wípé bíjọba bá kọ̀ tí wọn ò bá wá nǹkan ṣe sọ̀rọ̀ owó epo, àwọn ò ní tẹ̀tì láti gùnlé ìyanṣẹ́lódì léyìí tó máa bẹ̀rẹ̀ lọ́jọ́ 2 oṣù kẹjọ. Níbẹ̀ ni àjọ ọ̀hún ti wá ń rọ àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ láti ṣẹ́wélé ìpinnu yìí kí wọ́n gba àlàáfíà láàyè. Ṣùgbọ́n àjọ ọ̀hún ti wá sọ wípé ìjọba àpapọ̀, etí yín mélòó, bẹ́ẹ̀ bá ti wá nǹkan ṣe, àwa náà ò ní kọ̀ láti tẹ̀síwájú láti gùnlé ìyanṣẹ́lódì o, láti lè fi ẹ̀hónú wa wọ̀n lòdì sí bẹ́ẹ̀ ṣe fi owó kún owó epo. Ojú òpó ìwé ìròyìn Tribune òun ni ìròyìn lè wà lórí ọ̀rọ̀ owó epo tí wọ́n yọ. Àbá kan ti wà ó wípé ẹ ṣẹ́wélé èrò yín láti gùnlé ìyanṣẹ́lódì. Àjọ kan ló ń pàrọwà bẹ́ẹ̀ sí ẹgbẹ́ òṣìṣẹ́ orílẹ̀-èdè yìí. Ẹ jẹ́ ẹ máa fi eléyìí kí n máa fi káàdì ẹ̀ lẹ́ẹ̀ lápá bí o. Àwọn mọ̀lẹ́bí ni wọ́n mà ti ń béèrè fún ìdájọ́ òdodo níbi àjọ ìyẹn àwọn òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti lílò àti gbígbé egbògi olóró lórílẹ̀‐èdè Nàìjíríà, NDLEA, bí wọ́n ṣe pa àwọn méjì ní ìpínlẹ̀ Èkó. Lójú òpó ìwé ìròyìn Punch ní ìròyìn eléyìí wà. Àwọn mọ̀lẹ́bí ọkùnrin kan ẹni ọdún 22, Gafaru Yusuf, òun náà ni wọ́n ti wà nínú ìbànújẹ́ àti ẹkún ìpayínkeke báyìí látàrí pé ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ àjọ tó ń gbógun ti gbígbé egbògi olóró àti lílò rẹ̀.
Ni wọ́n yìnbọn pa ọkùnrin ọ̀hún, àwọn méjì, ìyẹn Emmanuel Ọlọ́mọwẹ́wẹ́ tí ó sì kú lágbègbè Ìdí-Òro, ìyẹn ní ìlú Mushin nípínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe fi ìdí ìròyìn ọ̀hún balẹ̀, wọ́n ní àwọn ikọ̀ àjọ ọ̀hún ni wọ́n ya bo agbègbè ọ̀hún ní bí nǹkan bíi aago 10 kù 20 ìṣẹ́jú lálẹ́ Ọjọ́rú, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí máa kó àwọn tí wọ́n ń fa tùtúyè káàkiri, léyìí tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ sí máa yìnbọn lákọlákọ lọ́nà èyí tó mú kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa sá léńjelénje káàkiri fún ẹ̀mí wọn, tí wọ́n sì fi ń dẹ́rù ba àwọn ọmọ gànfẹ́ tí wọ́n wà lágbègbè ọ̀hún látàrí pé wọ́n ń gbìyànjú láti ba ìpinnu wọn jẹ́. Wọ́n ní àwọn ọmọ gànfẹ́ yìí àti àwọn ikọ̀ elétò àjọ elétò ààbò NDLEA ni wọ́n wọ ìyá àjà tí wọ́n sì gbé pẹ́rẹ́kí kaná. Wọ́n ní ṣùgbọ́n ó ṣeni láàánú wípé kò mọwọ́ kò mẹsẹ̀, òun ni ọta ìbọn ọ̀hún ló lọ bá tó sì pa àwọn méjì. Nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n sí ẹni tó jẹ́ arákùnrin Yusuf yìí, ìyẹn Muhiba, ó ní ẹ wò ó, ìdájọ́ òdodo là ń béèrè fún un lórí ikú tó pa àbúrò òun, nítorí pé ó wà lọ́nà láti ra nǹkan tó fẹ́ jẹ ní àkókò yẹn ni. Oúnjẹ tó fẹ́ jẹ ló fẹ́ lọ rà kó tó di wípé àṣìta ìbọn ó lọ bá o, léyìí tó jẹ́ pé àwọn òṣìṣẹ́ àjọ NDLEA gangan ni wọ́n yin ìbọn ọ̀hún tó sì lọ bá àbúrò àwọn, tó sì ṣe bẹ́ẹ̀ tó rán lọ sí ọ̀run àṣàǹtẹ̀. Ó wá ní ohun kan tí ìjọba lè ṣe fáwọn òun náà ni wípé kí wọ́n jẹ́ kí ìdájọ́ kó fẹsẹ̀ rinlẹ̀ lórí ọ̀rọ̀ ọ̀hún. Ojú òpó ìwé ìròyìn Punch ní kẹ́ ẹ náwó gan fún kúlẹ̀kúlẹ̀ ìròyìn yìí. Lórí ọ̀rọ̀ owó ìrànwọ́ epo tí wọ́n yọ, ìjọba àpapọ̀ ti gbà àwọn orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn pé ẹ wò ó, bí apá ò bá ṣe ṣán, a máa ń ka lórí ni. Ẹ ṣe àgbéyẹ̀wò lílo kẹ̀kẹ́ ológere, bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé kẹ̀kẹ́ kì í lo epo, láti máa fi ṣe ìgbòkègbodò yín o. Ìjọba àpapọ̀ ló rọ orílẹ̀-èdè Nàìjíríà bẹ́ẹ̀, ìyẹn àwọn ọmọ orílẹ̀-èdè yìí, látàrí owó epo èyí tó gbówó lórí báyìí. Àjọ tó ń rí sí ìgbòkègbodò ọkọ̀ lórílẹ̀-èdè Nàìjíríà ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí máa ṣe àgbéyẹ̀wò lílo kẹ̀kẹ́ láti máa fi káàkiri gẹ́gẹ́ bí ọ̀nà míì fún lílọ bíbọ̀. Wọ́n ní ṣé ẹ kúkú mọ̀ pé kẹ̀kẹ́ kì í lo epo, ẹ̀jẹ̀ náà ló ń lò. Wọ́n ní kódà ó tún dáa fún ìlera ara o. Ẹni tó jẹ́ olùdarí tó ń rí sí ọ̀rọ̀ ojú òpópónà àti gígùn lé ìgbòkègbodò ọkọ̀ aráàlú ní àjọ ọ̀hún, Musa Ibrahim, ló sọ eléyìí di mímọ̀ níbi tí ètò ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ kan ti wáyé lẹ́yìn tí wọ́n fi ń ṣe ìlanilọ́yẹ̀ tó wáyé nílùú Àbújá láìpẹ́ yìí. Ibrahim ní ṣe rí ibi ọ̀rọ̀ dé dúró báyìí, ọ̀nà kan ṣoṣo tá a lè ṣàgbéyẹ̀wò òun ni lílo kẹ̀kẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí àkọ́kọ́ òun náà ni wípé kì í sábà sí ìjàmbá ọkọ̀ púpọ̀ lórí kẹ̀kẹ́, àti wípé ṣẹ́rí kì í lo epo. Bákan náà ló dáa fún ìlera ara wa. Ẹ máa ṣàmúlò kẹ̀kẹ́ ológere gẹ́gẹ́ bí ìgbòkègbodò ọkọ̀ látàrí bí epo ṣe wọ́n. Ìjọba àpapọ̀ ló ń gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lámọ̀ràn bẹ́ẹ̀. Ó dá ẹ ṣeun, kì í dùn kó pọ̀, ṣókí ńlọbẹ̀ oge. Ká dúpẹ́ lọ́wọ́ àwọn èjìká tí ò jẹ́ wò ó yẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì yẹn pátá lakí la dúpẹ́ o, ayìnyín lọ́gọ̀ọ́ ẹnu adúpẹ́ o, àmọ́ lóore. Títí ọ̀la tá a tún máa pàdé fún àkọ́tún ètò àti ìròyìn ojú ń tó yìí, ẹ má gbàgbé wípé ẹ ní àǹfààní láti bá wa pín kó kalẹ̀ kó kakọ̀. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé lórúkọ mi, Ìṣàgá Òkùmàsí ni mí, ọmọ àhérè owó. Ó dìgbà kan náà.